Ìyábọ̀dé Ọláwùmí, aya Ọlọ́ṣùndé, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Tó bá fi gbogbo ilé dáná, kò tó láti sanre Olúwa. Tó bá fi gbogbo ọ̀nà rókà, kò tó sanre Olúwa. Ọlọ́jọ́ ìbí o, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. Ọlọ́jọ́ ìbí, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. Ogúnjọ́ oṣù kejì lábí ẹ lọ́mọ, táǹkì bàbá tìyà kú oríire. Ìdùnnú ọjọ́ sí ló ti wá dire. Ẹni bá ti bó níre yọ, ire gan máa tẹ̀ ẹ́ lọ́wọ́. Ọlọ́jọ́ ìbí, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. Ìyábọ̀dé Ọláwùmí, aya Ọlọ́ṣùndé, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Tó bá fi gbogbo ilé dáná, kò tó láti sanre Olúwa. Tó bá fi gbogbo ọ̀nà rókà, kò tó sanre Olúwa. Ọlọ́jọ́ ìbí o, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. Ọlọ́jọ́ ìbí, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. Màmá Latifa, Màmá Kausara, ìyá ẹlẹ́kọ̀ọ́ onífùfù lọ́jà Ìpàjà, wàá ṣọ̀pọ̀ ọdún láyé nínú ọlá ìdẹ̀ra. Comrade Ọlátúndé ló ní kí ẹ. Àbọ̀sẹ̀dé ẹ̀kẹ́ ìmáyè òun gan òun kí ẹ. Gabriel Ọlábóyèjì òun kí ẹ. Èmi ṣe kan sí àlóyìn lòun kí ẹ. Wàá ṣọ̀pọ̀ ọdún láyé nínú ọlá ìdẹ̀ra. Ìgbà ọdún ọdún kan ni. Ọlọ́jọ́ ìbí o, happy birthday to you. Ìyábọ̀dé Ọláwùmí, aya Ọlọ́ṣùndé, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Tó bá fi gbogbo ilé dáná, kò tó láti sanre Olúwa. Tó bá fi gbogbo ọ̀nà rókà, kò tó sanre Olúwa. Ọlọ́jọ́ ìbí o, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. Ọlọ́jọ́ ìbí, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. Ìyábọ̀dé Ọláwùmí, aya Ọlọ́ṣùndé, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Tó bá fi gbogbo ilé dáná, kò tó láti sanre Olúwa. Tó bá fi gbogbo ọ̀nà rókà, kò tó sanre Olúwa. Ọlọ́jọ́ ìbí o, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. Ọlọ́jọ́ ìbí, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́.